Jábésì dọlọ́rọ̀. Lónìí, lónìí, wá ṣe yanu láyé mi.
All my prayers to this wonderful and amazing program. Amazing in the sense that it is a 30 days program with 30 women, with 30 different topics, and with 30 different teachings. Under the theme of the power of resurrection. Program of 30 days, 30 women, 30 topics, and 30 teachings. And I pray, as you will be watching and listening to the program, your life will never be the same in the mighty name of Jesus. Every good thing that has been buried in your life will rise up again in the mighty name of Jesus. With this program, the power of resurrection, you will rise and shine in the mighty name of Jesus. My name is Mother Celestia Ayantokun Adepeju. Under the theme of this program, which is the power of resurrection, my own topic that I will take to today is the life-changing power of the resurrection. The life-changing power of the resurrection. That is, what's the impact of Christ's resurrection in your life? How your life can be changed through the power of the death of Jesus, through the burial of the death of Jesus, and through the resurrection of Jesus Christ. Fine, you might have been a Christian for years. You might have been a born-again Christian for several years. You might have been hearing about the resurrection of Jesus Christ for years. Even you are so familiar with the miraculous account of Christ's resurrection. You know what the Christ's resurrection brings. You know that it brings hope for salvation. It brings assurances for eternity and comfort in times of grief or loss. But what impact has this have on your life? Orúkọ mi ni Mother Celestia Ayọ̀tòkun Adépéjú. Mo kí yín káàbọ̀ sí orí ètò yìí, ètò pàtàkì, ètò àgbàyanu, ètò a fẹ́ ṣe lórí atẹ́gùn yìí fún 30 ọjọ́, odidi oṣù kan, 30 days, 30 women, 30 topics and 30 different teachings. Wípé obìnrin 30, obìnrin kọ̀ọ̀kan lè máa bá pàdé lọ́jọ́ kọ̀ọ̀kan pẹ̀lú àkòrí tó yàtọ̀ lábẹ́ tíìmù wa a pè ní agbára àjíǹde. So kálukú máa mú àkòrí tiẹ̀ wá ní ọjọ́ kan, ọjọ́ kọ̀ọ̀kan, odidi ọjọ́. Ẹ máa bá àwọn obìnrin kọ̀ọ̀kan, oríṣiríṣi obìnrin ẹ máa bá pàdé for these 30 days. Wọ́n dẹ̀ máa kọ́ wa Lábẹ́ àkòrí kọ̀ọ̀kan, wọ́n á kọ́ wa nǹkan tó jẹ́. Àní mo gbà á ládùúrà pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Bá a ṣe ń gbọ́ ètò yìí, bá a ṣe ń wo ètò yìí, bá a ṣe ń farabalẹ̀ láti tẹ̀lé ètò yìí fún odidi oṣù kan, ayé wa ò ní wà bákan náà mọ́. Gbogbo ohun rere tó ti dòkú nínú ayé wa, agbára àjíǹde á bá wa jí dìde. Ìlàkàkà wa lójú ọ̀nà ìgbàgbọ́ kò ní já sásán lórúkọ Jésù Kristi. Àkòrí ọ̀rọ̀ tèmi òun ní èní tí mo fi ń bẹ̀rẹ̀ òun ni ìyípadà wo ni agbára àjíǹde ló ṣe nínú ayé wa. The life changing power of the resurrection. Pé ó ìyípadà wo ló ṣe nínú ayé wa. Pé fine, a ti jẹ́ onígbàgbọ́ tipẹ́tipẹ́. Fine, wọ́n ti ẹ̀ bí wa sínú ìgbàgbọ́ ni. Àti jí àtúnbí, a ti gbọ́ nípa ẹ̀. Then a ti gbọ́ nípa ikú àti àjíǹde Jésù Kristi. Kódà àti ẹ̀ máa ń celebrate ẹ̀, akọrin, àlọ́pàdé ẹ̀ ní Gálílì. A máa ń ṣe ìrántí ẹ̀ every year. Then a ti gbọ́ nípa pé àjíǹde Jésù Kristi yìí o, pé ó jẹ́ ìgbàlà fún ọkàn wa. Àjíǹde Jésù Kristi yìí o, ó fún wa ní assurance wípé a fẹ́ lọ sí ọ̀run rere, assurance of eternity. Àjíǹde Jésù Kristi yìí ó jẹ́ kó mọ̀ wípé nígbà tí Jésù sọ fún wa pé òun ń lọ, pé òun láti lọ pèsè àyè sílẹ̀ fún wa, pé ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀, pé ó fẹ́ lọ pèsè àyè sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. So we are really sure pé yes, àti nílé lọ́hùn àti ó ti pèsè àyè sílẹ̀ fún wa. But ní this life, ipa wo ni àjíǹde yìí ló kó nínú ayé wa? Agbára àjíǹde yìí jó tiẹ̀ ní ó ipa pàtàkì tó kó nínú ayé wa? Jó tiẹ̀ yí ìgbésí ayé wa padà? Jẹ́ ó tiẹ̀ ó kó ipa pàtàkì? Ǹjẹ́ nǹkan tí tá bá believe pé a tẹ̀lé ọ̀rọ̀ Kristi, a ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ó ti sọ fún wa, has it even ever changed anything in our life at all? Because in the book of John chapter 14 verse 6, ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6, ó sọ fún wa wípé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè, pé kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀. Let me read, I read in Yorùbá. Jésù wí fún un pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ọ̀nà òtítọ́ àti ìyè, pé òun ni ọ̀nà, is the way, is the truth, and is the life. Wípé kò sí ẹni tó lè wá sí ọ̀dọ̀ Kristi, tó lè wá sí ọ̀dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ Jésù Kristi. The thing pé ṣé lóòótọ́ la believe nínú ọ̀rọ̀ tó sọ? Ṣé lóòótọ́ ni ìgbàgbọ́ wa dúró nínú ọ̀rọ̀ tó sọ wípé òun ni ọ̀nà òtítọ́, òun ni ìyè? Fine, a lè believe nínú ẹ̀, a nígbàgbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n ṣó ṣe ìyípadà nínú ayé wa? Ǹjọ́ tiẹ̀ yí nǹkan kan padà? Has it ever changed anything in our life? Do we really believe in it? That is why I want to talk about the life-changing power of the resurrection. The life-changing power of resurrection. Kí ló ti ṣe? Has it changed anything? The way we live our life, the way we dress, the way we talk, the way we behave, The way we interact with people, our attitude to the word of God, our attitude to the gospel, our attitude to soul winning, has it ever changed anything in our life? Ṣé agbára àjíǹde yìí ṣó ti ṣe ìyípadà kan nínú ayé wa? Bá ṣe ń gbégbé ayé wa, bá ṣe ń wọ aṣọ, bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pọ̀, kí ni ìhà tá kọ sí ìyìn rere? Ẹgbẹ́ wo la kọ sí ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ àti ẹ̀ ń jèrè ọkàn rárá? Jẹ́ gbogbo ọ̀rọ̀ tá tiẹ̀ ń gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run tá ń gbọ́, já tiẹ̀ ń mú lò? Jó tiẹ̀ ó ní nǹkan kan, ṣó tiẹ̀ yé wa? Do we even understand it? If you really know Jesus, has it ever changed anything in your life? Torí pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lóòótọ́ a lè ti gbọ́ ọ̀rọ̀, kódà ẹlòmíì mọ Bíbélì, wọ́n lè ka Bíbélì lórí láti Genesis títí dé Revelation. Wọ́n mọ gbogbo nǹkan tó wà nínú Bíbélì, wọ́n mọ ọ̀rọ̀ tí Jésù Kristi sọ, wọ́n mọ̀ nípa the Ten Commandments, òfin. Ṣùgbọ́n ṣé bá ṣe ń gbọ́, ṣé bá ṣe mọ̀ nípa ẹ̀, ǹjẹ́ ó ní ipa pàtàkì tó ń ṣe nínú ayé wa? The life changing power of resurrection. Bàbá believe pé Jésù ó kú, ó dẹ̀ jíǹde. Ṣé àjíǹde yìí ṣó ní ipa pàtàkì tó ṣe nínú ayé wa? Ṣó tiẹ̀ change kankan nínú life wa? Tá bá lọ sí inú ìwé Kọ́ríńtì kínní orí 15 láti ẹsẹ̀ 12, First Corinthians chapter 15, I'm reading from verse 12. Ǹjẹ́ tí a bá ń wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú, ìyà ti ṣe tí àwọn mìíràn nínú yín fi wí pé àjíǹde òkú kò sí. Ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Pẹ̀lúpẹ̀lú a mú wa ní ẹlẹ́rìí èké fún Ọlọ́run, nítorí tí àwa jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò jí dìde bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde. Pé wọ́n ti wàásù fún wa pé Kristi jíǹde, pé which means pé tí Kristi ò bá jíǹde, àjíǹde òkú ò sí. Bẹ̀tà ti nígbàgbọ́ pé Jésù Kristi jí dìde, ó dẹ̀ jí dìde. Gbà tó jí dìde, ó ní nǹkan tó sọ before kó tó kú. Ó ti sọ wípé, ó ti sọ bí ikú ẹ̀ ṣe máa rí, ó ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ kẹta, and it really happens. So a ti wá gbọ́, a ti rí, a ti gbọ́ pa ẹ̀ several times. Kí wá ní ipa pàtàkì tó kó nínú ayé mi àti ẹ̀? Kí ni ipa pàtàkì tó kó nínú ìwà wa, nínú ìṣe wa? Ìwé Jákọ́bù ó ní pé tá a bá jẹ́ olùgbọ́, olùsọ ọ̀rọ̀ náà, tá a jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, ó ní ìgbàgbọ́ wa ní asán ni. Which means pé tá a bá gbọ́ wípé Jésù, àjíǹde Jésù Kristi wà ní tòótọ́, ó dẹ̀ ní ipa pàtàkì ló yẹ kó ṣe inú ayé wa. Tá a bá wá jẹ́ kí ipa pàtàkì yẹn, if that changes is not there, it means our belief in this power of resurrection is vanity. Wípé àmúlò this power of resurrection, ó yẹ kó kó ipa pàtàkì, ipa tó tèkì mí nínú ayé wa. The cross is empty, and likewise the tomb.
It means you can try to bury power, but it won't stay there. You can try to bury truth, but it is not dead. You can try to bury love, but it cannot be contained. I'm talking about Jesus. Jesus Christ is the power, is the truth, and the love. So they tried to bury the power, to bury the truth and the love, but not possible. Wípé lóòótọ́ wọ́n gbìyànjú láti rí agbára yìí mọ́lẹ̀, kò dúró. Wọ́n gbìyànjú láti pa òtítọ́, òtítọ́ ò kú. Wọ́n gbìyànjú láti ìfẹ́ tí Ọlọ́run ní sí wa. Bíbélì ló ní nítorí pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Wọ́n gbìyànjú láti rí ìfẹ́ yìí mọ́lẹ̀, ṣùgbọ́n kò síbi tó fẹ́ dúró sí. So ìgbà tá a wá ti rí pé the cross is empty, the tomb is empty. So pé Jésù Kristi ó jíǹde. Fine. And a rí wípé àjíǹde yìí, agbára àjíǹde tó fi lè change that Apostle Paul, formerly known as Saul, tó change ayé ẹ̀, tó change ìgbésí ayé ẹ̀. When we go to the book of the Acts of Apostles, chapter 26, reading through verse 9 and 8 to 18, because of our time, tá bá lọ kà ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 26 láti ẹsẹ̀ 9 títí dé 18, a rí bí Ọlọ́run bó ṣe bá Paul pàdé, formerly known as Saul, nígbà tó ń lọ sí Damascus láti lọ dà àwọn onígbàgbọ́ rú, láti lọ ṣe wọ́n lọ́ṣẹ́. So a dẹ̀ rí i pé ó wá ìgbésí ayé rẹ̀ ó wá change totally, débi pé àwọn tọ́jọ́ ń ṣe wàhálà tẹ́lẹ̀, tọ́jọ́ ń gbógun tàwọn onígbàgbọ́ tẹ́lẹ̀, tó ń gbógun ti àwọn tó gba Jésù Kristi gbọ́, wọ́n tún wá ń wò pé ṣé òun ni ṣá, pé ṣé Saul ni tó ti di Paul? Gbogbo wọn wò pé ṣé ó possible ṣá? Yes, it is possible. Tá bá ready láti jọ̀wọ́ ayé wa fún Jésù Kristi, tá bá ready láti jẹ́ kí agbára àjíǹde ó ṣe ìyanu, ó ṣe ìyípadà rere nínú ayé wa. The resurrection of Jesus Christ is not only for forgiveness. It's not only to set us free, but to have whole new life and destiny through Christ, like that of Paul. Pé lóòótọ́ àní Jésù Kristi ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ó kú ká lè di òmìnira, pé ṣùgbọ́n kì í ṣe pé léyìí nìkan, ó jíǹde kí ayé wa ó lè ní ìyípadà rere, ó lè ní ìtumọ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Paul. Pé nǹkan tó yẹ kí agbára àjíǹde ó ṣe nínú ayé wa nìyẹn. Ó fún wa ní pé ìyípadà, ìyípadà pátápátá, ìyípadà ọ̀tọ̀. Ó ní tá bá ti di àtúnbí nínú Jésù Kristi, ó ní gbogbo nǹkan ti di titun. Everything is new, new beginning. Then this Jesus Christ is alive. He won the victory of sin and death. Jesus Christ still the same yesterday, today, and tomorrow. He never change. Jesus Christ don't change, but it can change your life to better. It can change your way of living. Jesus Christ can change your way of talking and interaction. Jesus Christ can change your life for salvation.
and through eternity. Jesus renews our minds and changes our heart and desire. He gives us fresh purpose for every day set before us. And the power of resurrection can change our life totally. Torí pé ó ti renew mindset wa. Then àwọn nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀ tí ó jẹ́ pé kò fo ògo fọ́lọ́run. Lóòótọ́ à ń lọ sí church, à ń gbọ́ wàásù, à ń ka Bíbélì, à ń ṣe wàásù kiri, kódà àwa náà jèrè ọkàn, à ń ka tract, but tó renew mind wa, total renewal of our mind and heart. Ká àjíǹde Jésù Kristi, agbára àjíǹde pé nǹkan tó yẹ kó ṣe nínú ayé wa lélẹ̀, ó fún wa ní ìyípadà tó yàtọ̀ pátápátá táwọn èèyàn fi mọ̀ pé yes, ìyípadà tó yàtọ̀ débi pé ẹ rí i pé àwọn ọmọlẹ́yìn Kristi, ó fún wọn ní that is this resurrection, this power of resurrection that brings boldness into their life. Àti pé ìgbà tí Jésù Kristi ò tí ì jíǹde, àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn àpọ́sù, wọ́n sá pamọ́ kiri ni, wọ́n sá pamọ́, wọ́n sá káàkiri. Ṣùgbọ́n ìgbà tí Jésù Kristi tó jíǹde, tó tún wọ́n tún rí, ó lọ bá wọn, and that assurance is there, the confirmation is there pé yes, ó jíǹde. Ìyẹn ló fún ọ ní boldness even before the day of Pentecost. And look at those two women, Mary the Magdalene and the other Mary. Àwọn Mary méjì tó kọ́kọ́ jí lọ sí ibojì Jésù Kristi. Ìgbà tí a wà ní school, so a máa ń kọrin kan nígbà yẹn, àwa obìnrin la máa ń kọrin yẹn. Ẹ mọ̀ pé this program is for 30 women and the song is for us pé lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde, àwa obìnrin ló kọ́kọ́ rí Jésù, àwọn ọkùnrin lọ sá pamọ́ pátápátá. So àwọn obìnrin ló kọ́kọ́ lọ sí ibojì Jésù Kristi, àwọn Mary méjèèjì. In fact, àwọn náà fà fún àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi, àwọn náà wá confirm fún wọn pé yes, he has risen, Jésù ti jíǹde. So, and you see these two women, these two Marys, they have been with Jesus nígbà tó wà láyé. Wọ́n tẹ̀ tó kàn má gbélébù, he is still alive. Kó tó di pé wọ́n kàn má gbélébù, kó tó jíǹde, àwọn Mary méjèèjì ti wà pẹ̀lú ẹ̀. Àwọn èèyàn tí ń wò wọ́n, ìgbésí ayé wọn yí padà. But this power of resurrection, ó tún wá túbọ̀ fún wọn ní real testimony of life changing, because wọ́n rí i pé yes, ó sọ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, àwọn gan dẹ̀ rí, wọ́n confirm ẹ̀. So nǹkan tó yẹ kí àjíǹde Jésù Kristi ó ṣe nínú ayé wa nìyí. He has to change, to renew our life, renew our mind, renew our mindset and renew our life, living of life. Wọ́n rí i pé onígbàgbọ́ ni wá, not that wípé àwọn á rí wa bí bóyá nígbà tá a wà ní ilé ìjọsìn, wọ́n á rí wa bákan, nígbà tá a bá délé, we turn to another thing. It shouldn't be like that. Ó gbọ́dọ̀ change wa totally, in out, inside outside, pé láti inú ó change wa wá wá sí ìta. Agbára àjíǹde yìí, a rí i pé àwọn obìnrin méjì yẹn, tá a bá lọ wo inú ìwé Matthew orí 28 láti verse 7, Matthew chapter 28, start reading from 37. A rí i pé àwọn obìnrin yìí, àwọn the two Mary, pé ìgbà tó dé bí ibojì, kí ni nǹkan tó bá ń bẹ̀, ta ló bá ń bẹ̀, kí ni nǹkan tó sọ fún wọn? Torí pé wọ́n áńgẹ́lì tó ń tó bá níbẹ̀, ó sọ fún wọn pé báwo ló máa wá alààyè láàrin òkú. And he has already said so before this. So ó jẹ́ kí àwọn obìnrin yẹn gan, ó jẹ́ kí ọkàn wọn tún kiri. They can say it with boldness pé yes, he has risen. So and with this, ó yẹ káwa náà lè sọ yìí pé ah, ó jíǹde, pé true true ó jíǹde. With what we have heard, with what we are reading, with what they've been teaching us, and we too that we have been teaching people, we should let this power of resurrection change our lifetime. The resurrection is not a beautiful concept, but a life-changing reality. Pé a lè máa gbọ́, a lè máa wo pé yes, power of resurrection, pé àjíǹde, àjíǹde, kì í ṣe pé ká kàn lọ Gálílì, pé ṣe mọ̀ àná lọ Gálílì, a lọ jẹun, ká exchange oúnjẹ. Then I'm not talking of these days, but then a máa lọ sí tó máa níbì kan a máa pè ní pé Gálílì la fẹ́ lọ pàdé Jésù. So kálukú máa gbé oúnjẹ oríṣiríṣi wá. But if I should bring rice, I will not eat that rice. I will go and take porridge from the person that brings porridge, and I give that person my own rice. So that is sign of love. So ó jẹ́ kí ìfẹ́, so a ti sọ wípé pé Jésù Kristi pé agbára ni, òtítọ́ ni, ìfẹ́ ni. So and nǹkan tó yẹ kó ìfẹ́ yìí, so ṣe mọ̀, tí a bá tí ìfẹ́ yẹn bá wà níbẹ̀, a lè jókòó, a lè rántí pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ wa, àwa náà lè nífẹ̀ẹ́ ara wa. Ẹ àwa náà lè try láti máa wàásù ìyìn rere, láti change ayé wa àti láti change ayé àwọn tá a sọ. Àti mo gbà á ní àdúrà pẹ̀lú agbára tí Ọlọ́run fi ń ṣe Ọlọ́run, láàrin 30 ọjọ́ tá a fẹ́ fi gbọ́ nípa ẹ̀kọ́ yìí, òun á yí ìgbésí ayé wa padà sí rere. A ò ní wà bákan náà mọ́ lórúkọ Jésù Kristi. Gbígbọ́ tá à ń gbọ́, a ò ní gbọ́ lásán. This program, the teachings, will change our life to better in the mighty name of Jesus. You will still meet, you will be meeting a woman a day for good 30 days. Another person, another woman is coming up on this program this same time tomorrow by God's grace. Help us to share the program. Help us to share it. And as you are doing so, God will share good things with you in the mighty name of Jesus. Thank you. God bless you.